Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni máa ń sẹ́lẹ̀ àgbẹ̀ ọ̀gá fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí i láti tọ̀ ìwọ Ọlọ́run wá ní àṣálẹ́ yìí. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ìwọ ẹ̀mí mọ́ la yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni máa ń sọ́ọ̀lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Wọ́n la gbéga fún ohun tó ti parí lórí igi àgbélébùú, fún iṣẹ́ ìgbàlà ọkàn wa gbogbo. Wọ́n la gbéga fún ohun ńlá tó ti pinnu láti ṣe nínú ayé ẹnìkankan, nílé ẹnìkankan, nílé ẹnìkankan. Ẹni máa ń sọ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Bàbá, agbójú wa sókè sí ọ, Olúwa járí ọ, Olúwa járí ọ, Olúwa na agbára ńlá jáde. Ẹni máa ń Ísírẹ́lì bú jáde, a ó sì yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ká gbé ẹni mọ́ Ísírẹ́lì ga fún iṣẹ́ rẹ̀, fún iṣẹ́ ìgbàlà rẹ̀ lórí ayé wa gbogbo. Bẹ́ẹ̀ ká yẹn tó ní ipá àtagbára lọ́wọ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá ìta rí gbà níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ìyanu agbára rẹ̀ àtògo rẹ̀ lórí ayé wa gbogbo. Olúwo ṣé o. Olúwo ṣé lórí ayé mi. Olúwo ṣé lórí ayé àwọn ọmọ mi. Olúwo ṣé lórí iṣẹ́ mi. Olúwo ṣé ní ọ̀nà mi gbogbo. Ẹni mọ̀ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, gbà yìn. Ẹ ká dúpẹ́ fún oore ńlá. Oore ńlá gbogbo èyí tí Ọlọ́run ṣe. Oore ńlá gbogbo èyí tí Ọlọ́run ṣe lórí ayé wa. Let's lift our voice and begin to appreciate Him. Let's give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó pọ̀ nípa tagbára. Pé Jésù ṣé o. Abániṣe òde ọ̀run, ó ṣé. Abániṣe òde ọ̀run, ó ṣé o. Ìwọ tí gbogbo agbára yẹ, ìwọ tí gbogbo ògo yẹ. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ rẹ. Jésù ṣé. Jésù ṣé o. Ọmọ náà, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore ìgbà gbogbo. Dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore ìgbà gbogbo. Olùgbàlà ó máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe fún ọ. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé. Jésù mà ṣe. Wọ́n ní máa ń sẹ́lẹ̀ ṣé o. Wọ́n ní máa ń sẹ́lẹ̀, mo yìn lógo fún oore ọ̀fẹ́ rẹ láàní ìrọ̀lẹ́ yìí. Ẹ kó dúpẹ́ fún oore gbogbo lórí ọmọ, oore gbogbo lórí aya, oore gbogbo lórí ẹbí. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ògo fún Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa àtagbára. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o, yìn ọ́. Yìn, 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 yìn Ọlọ́run yìí. Yìn, yìn, yìn fún oore ọ̀fẹ́. Yìn fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Yìn fún ògo rẹ̀ tá a rí gbà. Somebody lift your voice and bless him. Somebody appreciate him. Kéèyàn kan kó yin Ọlọ́run yìí fún oore ńlá gbogbo, oore ọjọ́ gbogbo, oore ìgbà gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun nínú ilé mi gbogbo. Olúwo ṣeun lórí ayé àwọn ọmọ mi. Olúwo ṣeun lórí iṣẹ́ mi. Somebody lift your voice and thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò rí bí ayé ṣe rí tí ẹ fẹ́ kó rí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù ṣé o. Alágbára gíga, alágbára ní Síónì, mo yìn ọ́. Ìwọ ìmọ́lẹ̀ ayé gbogbo. Ìwọ ìmọ́lẹ̀ ayé. Somebody lift your voice and thank him. Dúpẹ́ ibi tó báyìí rẹ dé, dúpẹ́ ibi tó ń báyìí rẹ lọ. Dúpẹ́ ibi tó báyìí rẹ dé báyìí. Kó o sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ibi tó ń báyìí rẹ lọ. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣé o. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Somebody lift your voice, bless him. Give that honor to whom is due. Fi ọpẹ́ fún ẹni tó pọ̀ nípa tagbára yìí. Olúwa ṣé lórí ayé mi. Olúwa ṣé lórí ayé ọmọ mi. Olúwa ṣé lórí iṣẹ́ mi. Olúwa ṣé lórí ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Kábíyèsí, mo fi ògo fún ọ. Kábíyèsí, mo yìn ọ́ lórí ilé mi gbogbo. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, o ṣé o. Alágbára gíga, o ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe nínú ilé rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ohun tí ó ṣe lónìí. Thank him for what he will do today. Thank him for what he will do in your life. Thank him for what he has prepared for you. Dúpẹ́ fún ohun tó ti ṣètò fún ayé rẹ gbogbo. Dúpẹ́ fún ohun tó ti ṣètò fún ayé ọmọ rẹ. Dúpẹ́ fún ohun tó ti ṣètò fún ilé rẹ sẹ́. Dúpẹ́ fún ohun tó ti ṣètò lórí ẹbí rẹ. Thank him for his great love for your life. Fún oore ọ̀fẹ́ ìfẹ́ ńlá èyí tó ní sí ọ, èyí tí ò jẹ́ kó rìnrìn àrè, ọba tí ò jẹ́ ó sọnù máyé lọ́wọ́. Ó yá, màmá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó yá, màmá, gbé Jésù yìí ga. Yìn Ọlọ́run yìí fún oore ńlá. Yìn Ọlọ́run fún àánú ńlá. Yìn Ọlọ́run fún ògo ńlá. Yìn Ọlọ́run fún ẹwà rẹ̀. Thank you, Father. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó yìn láti inú ọkàn rẹ ní. Ó ń fẹ́ ọpẹ́. Ó ń fẹ́ ọpẹ́ rẹ. He want your thanksgiving. Ó ń fẹ́ ìyìn rẹ. He wants you to lift your voice and appreciate him. Ó fẹ́ ká gbé ohùn wa sókè láti yìn ín because ó tọ́ láti gbéga. He deserve all praise. Òun ló tọ́ láti tó gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Ọlọ́run fẹ́ ọkàn tó móore o. Ọlọ́run fẹ́ ọkàn tó móore. He wants you to appreciate him and thank him. He wants you to appreciate him. He wants you to appreciate him. God wants you to appreciate him. Ọlọ́run fẹ́ ọkàn tó móore. So thank him and bless him for what he has done for you. Dúpẹ́ fún ohun tó ti ṣe fún ọ. Dúpẹ́ fún ogun tó bọ́ ọ ń jà. Ogun àfojúrí. Ogun téèyàn fojú rí èyí tó ṣẹ́ fún ọ lórí ọmọ gbogbo. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Dúpẹ́ ibi tó bọ́ ọ dé yìí. Dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ nínú ayé rẹ gbogbo. Dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ tó ti pinnu kí yóò parí. Thank him for the finished work of him. Dúpẹ́ pé ó sọ pé ó ti parí lórí igi àgbélébùú. Dúpẹ́ pé yóò mú ọwọ́ ìyà kúrò nínú ayé rẹ lónìí. Dúpẹ́ pé ọwọ́ ẹ̀gàn yẹn yóò parẹ́ pátá. Ẹni wọn Ísírẹ́lì, mo yìn ọ́, mo yìn ọ́, mo gbé ọ ga. Ẹni wọn Ísírẹ́lì, mo yìn ọ́, mo gbé ọ ga. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹ tó pọ̀ nípa tagbára. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ, kábíyèsí, láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ, kábíyèsí, láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa. Lift your voice and appreciate him fún oore ńlá tó ṣe, tó ṣe, tó ṣe, tó ṣe. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ọpẹ́ rẹ dà? Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ pẹ́yẹ. Ọwọ́ rẹ dà? Jésù alágbára gíga, bàbá mi o, alágbára ńlá lórí ọmọ, lórí iṣẹ́, lórí ẹbí o, ní gbogbo ọ̀nà rẹ gbogbo, lórí ayé rẹ o, ó tóbi. Óyá óyá, bàbá mérìírí o, irú Ọlọ́run yìí o, mérìírí o, olóore yàgbàyanu, mérìírí o, irú Ọlọ́run yìí o, kábíyèsí, mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Óyá óyá, mérìírí o, olóore àgbàyanu, mo dúpẹ́, mérìírí o, irú Ọlọ́run yìí o, kábíyèsí ńlá, mérìírí o, olóore àgbàyanu. Óyá dúpẹ́, mérìírí o, irú Ọlọ́run yìí o. Óyá dúpẹ́ sẹ́, mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Mérìírí o, olóore àgbàyanu, kábíyèsí tó dó táyé rẹ gbogbo bá gbéga, adúró tẹni bá mi àgbà, abániṣe òde ọ̀run ńlá, alágbára gíga lórí ohun gbogbo, ọba tó dùn tì ọ́ tọmọtọmọ sẹ́, ọba tí ò jẹ́ kó káyé fẹ́ kó rí. Ijó ọpẹ́ rẹ dà níwájú rẹ̀ sẹ́?
Ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè, kábíyèsí mi èrì o. Olóore, ó yá dúpẹ́ èrì o. Irú Ọlọ́run yìí o, ó yá fọpẹ́ fún èrì o. Olóore àgbàyà, ó yá dúpẹ́ sẹ́ èrì o. Irú Ọlọ́run yìí o, èrì o. Olóore àgbàyà, ó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè lérí o. Olóore àgbàyanu, kábíyèsí o, ẹ ṣé o lórí ilé, lórí ẹbí, lórí ará. Kábíyèsí o, ẹ ṣé o. Ọwọ́ rẹ dà? Óyá óyá, ijó rẹ dà níwájú Olúwa? Abániṣe yóò bọ̀ ṣe, kò ní dójú tì ọ́ lórí ọmọ gbogbo. Kábíyèsí o, ẹ ṣé o, ayérayé o, máa ṣe o, ẹ ṣé o lórí ọmọ, ẹ ṣé o lórí ẹbí, ẹ ṣé, óyá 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 o, ẹ ṣé lórí ilé rẹ, ẹ ṣé lórí ẹbí rẹ, ẹ ṣé, óyá óyá, ẹ ṣé o, kábíyèsí bàbá mímọ́, bàbá mímọ́ Olódùmarè, bàbá ńlá, bàbá mi àgbà, kábíyèsí akóni ọlọ́wọ́ ègbò sẹ́. Kò ṣe lórí ilé mi, lórí ẹbí àwọn èèyàn yìí. Mo mọ̀ pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ̀ pẹ́ wá ní, mo mọ̀ pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ̀ pẹ́ wá ní, mo mọ̀ pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ẹ̀dẹ́ṣẹ̀. Ọpẹ́ yìnyín àtàlání mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọ́lá ni mo mú wá bàbá. Ènìyàn bá a máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtàlá ni mo mú wá bàbá.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí o, ọba tí òjò burú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjò rí bẹ́ẹ̀. Ọ̀tá rojú bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run ni ò gbà o. Ọ̀tá ò tí ò fẹ́ kó o jẹ́ èèyàn kankan. Mọ̀ pé òun fẹ́ kọ́lọ́run kó bẹ́ẹ̀ múlẹ̀ tó wà ní ayé rẹ kúrò, ṣùgbọ́n fẹ́ kó fi ọpẹ́ fún ẹni tó ń tó ṣe yìí. Ọlọ́run ṣoore inú ayé wa wá láàmú.
Ọ̀tá rò ju bẹ́ẹ̀ lọ. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn bí tó dé yìí. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó wà láàyè. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló gbé ọ rósẹ́. Dá ọpẹ́ padà fún ẹni tó pa ọ́ mọ́ yìí. Ó dá ọpẹ́ padà fún ẹni tó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Ewu òru, ewu ọ̀sán. Kò síbi tí ewu ò sí. Ṣùgbọ́n ẹni máa Ísírẹ́lì pa ọ́. Jésù, ó ṣe lórí ayé mi o. Ó ṣé bàbá. Mo fi ìyìn fún ọ. Jésù, mo fi ìyìn fún ọ láàárọ̀ yìí. Ní àṣálẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣé o. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ó ṣé o Jésù. Ó ṣé o. Ọba mímọ́ tó kà mí kún àwọn aláyè ènìyàn. Ó ṣé o. O Jésù. Ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí ní àṣálẹ́ yìí. Begin to thank him and begin to worship him wherever you are. Let the praise of God fill your mouth tonight. Jẹ́ kí ìyìn Ọlọ́run kó kún ẹnu rẹ ní àṣálẹ́ yìí. Thank him for what he has done. Ọ̀pọ̀lọpọ̀ tá a pa kí Ọlọ́run ṣe fún ọ. Èèyàn ronú jinlẹ̀ dáadáa ní kó wo orí Ọlọ́run. Ọlọ́run ṣe oore lánàá ayé wa. He has done great things for us. Ìdí tá a fi wà láàyè nìyí torí oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa gbogbo. Can you lift your voice and give that praise to the one that worthy to receive it? Ẹ ká fi ògo fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà yìí. Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àlè dúró kábẹ̀rẹ̀ sí sọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni kò sí eléyìí tí Ọlọ́run ò sì mà. Kò sí eléyìí tí Ọlọ́run ò mà. Kò sí nǹkan tá a fẹ́ sọ nísìnyí that is strange to him. Ó kàn fẹ́ kó kí one thing that God needs from us is to acknowledge him. He knows what is going on in our life more than ourselves himself. Ó mọ tó ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn. Ó mọ ibi tó ti wá. Ó sì mọ̀ di ogun gbogbo. It's not that you are telling him he's not aware of it. Telling God, praying to him, is not mean that he's not aware of what is happening to you. Pé Ọlọ́run tá à ń sìn kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé wa. He knows it, he knows it all, even though more than us himself. He knows the source of your battles. He knows what is happening in your life. What he needs from us is to acknowledge him. Pé ìjẹ́ o mọ̀ pé alágbára ni mí? Ẹ o, ìjẹ́ o mọ̀ pé mo lè ṣe? That's what he needs from man. That's why we pray. He knows everything. Ó mọ̀. It's not that we are talking to him every we are saying things that is strange to him. Pé àdúrà wa pé kò gbọ́ rí, mi gbọ́ pé bóyá pé o nídìí ọkọ tàbí o nídìí ọmọ. He knows everything. Níbi tó gun etí wá. He knows all what we are passing through in life. But what he needs from us is to acknowledge him. Láti mọ agbára rẹ̀. To know the person of him. Láti mọ ẹni tó jẹ́. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọ ara mi ní àṣálẹ́ yìí. Forgive me all my sin, cleanse me from every iniquities. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, dárí àṣírí mi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n gbọ́ ohùn rẹ. Torí mo fẹ́ gbọ́ ohùn rẹ lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ọwọ́ rẹ kan ayé mi sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ tọ̀ ayé mi wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rọ́wọ́ yọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ohun ìyanu farahàn ayé mi o. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí àṣírí mi jì. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Lẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kàdálì màkó pẹ̀rú sẹ̀tẹ́lìbò. Èyí tá a ta sílẹ̀ lórí àgbélébùú. Ó yá, wẹ ayé mi o. Ayé mi tó gba àtúnṣe ńlá. Mo orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Let the blood of Jesus Christ cleanse you from every iniquity of your heart. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ.
Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo, lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo, from all sins, from all iniquities, from all trespasses, from all transgression. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ayé mi lónìí. Wẹ ayé mi, rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ìwà ayé mi yìí, ó yá, rí àánú gbà. Ẹ wọn lọ lanu kó orúkọ Jésù yẹn. Ayé mi, rí àánú gbà. Olúwa, ṣàánú fún mi. Ọmọlọ́run, lanu kó orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún ayé mi. Ayé mi ń fẹ́ ọ. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Kàdáyì maka pẹ̀rú sátálì makata makoli makosotoli makasate. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ṣe gbóhùn yìí mi, I will not hesitate not to hold, I will not hold it back. Mo kọ̀ra gbọ́ orúkọ yẹn láńre. Mo gbàdúà nínú àdúà, ìyanu kó ṣẹlẹ̀, ìdààmú kó dópin, ẹrù rẹ ò ní bàjẹ́, ọwọ́ Sátánì ò ní kàn ọ́ ní orúkọ Jésù. Gbogbo ibi tí wọ́n bá mú orúkọ rẹ lọ, Ọlọ́run kó dójú tì wọ́n bẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo wojú ẹ ní àárọ̀, ní àṣálẹ́ yìí, àánú kó dájú fún mi. Ó lè mi ó ṣàánú fún àwọn tí ó ṣàánú fún. Ẹ pé orúkọ ní àwọn tí wàá ṣàánú fún. Olúwa, jẹ́ kí ayé mi rí tiẹ̀ ṣe ń bẹ̀. Ní àwọn tí ìwọ Ọlọ́run yóò ṣàánú fún, jẹ́ kí ayé ọmọ mi rí tiẹ̀ ṣe ń bẹ̀ ní orúkọ Jésù. The Lord should have mercy among those that God will have mercy upon. Lord, let your mercy find me. Àánú Ọlọ́run wá mi rí o. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run wá ayé ọmọ mi rí. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Bọ orúkọ Jésù mi tó wà. Olúwa, fi àánú rẹ wá mi rí. Olúwa, fi àánú rẹ wá mi rí. Olúwa, mo fi àánú rẹ wá mi rí. Àánú Ọlọ́run ṣàánú fún. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, béèrè fún àánú. Ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún mi kí ọ̀rọ̀ tèmi kó lójú lónìí. Gbogbo tó ti dojúrú, gbogbo tí ayé ti lọ́ papọ̀ mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́. Béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa, fi àánú ńlá rẹ bẹ̀ mí wò lónìí. Ẹ gbọ́ orúkọ Jésù. The Lord should have mercy upon your life. Lord, have mercy on me. Bàtínúmẹ́wù pè fún. O bá pe tiẹ̀ lónìí. Ṣàánú fún mi, bàbá. Ṣàánú fún mi kí ìtìjú ikú ònú ayé mi. Ṣàánú fún mi kó bá ń gbé ẹrù ikú o. Ṣàánú fún mi kí ọwọ́ mi kó kọ̀ọ̀n rere láyé. Ó yáyá, màmá bolo wà. Bí orúkọ Jésù ni, àánú Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Óyá bá, óyá bá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, Ọlọ́run kó ṣàánú ayé rẹ mọ̀ wí o. Kó má jìyà gbé láyé sẹ́. Kó má ṣe rú ayé láàrin ẹ̀ láwùjọ àwọn èèyàn gbogbo. Kò ní jẹ́ káànú mi kó ṣe ọ́ o, ẹni tó dá mi. Wá ṣohun ayọ̀ fún ayé mi. Gbà óyá óyá o, jẹ́ káànú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, Ọlọ́run kó ṣàánú lórí iṣẹ́ rẹ̀ mò wí. Ọlọ́run kó ṣàánú ayé rẹ̀ mò ń sọ. Alágbára ńlá kó ṣàánú fún iṣẹ́ rẹ̀ o. Ojú ò gbúdọ̀ tì ọ́ láyé tó wá sẹ́. Ayé ò gbúdọ̀ yọ lórí ọmọ ni.
Bọ́ sí fún ọ láyé. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá, Jésù, Jésù, ṣàánú fáyé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú lórí ilé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, képe Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní kí Jésù kó ṣàánú ayé rẹ o. Kó ṣàánú lórí ilé rẹ gbogbo ni. Kó ṣàánú lórí ọmọ rẹ sẹ́. Ìkàtà yìí bàkàtà, kó ṣàánú gbogbo ayé rẹ ní sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́. Mo ní kí Ọlọ́run kó ṣàánú gbóyè kásẹ́. Oríire kó wá, oríire kó jọ ò fún ayé rẹ ni. Bàbá Jésù, Jésù, ṣàánú fúnṣẹ́ mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, óyá ò Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ọ̀rọ̀ tí mò ń sọ lórí ọmọ, ọ̀rọ̀ tó ń sọ lórí ara rẹ sẹ́. Nínú ọdún yìí, kó ṣàánú fún ọ. Orí bá ti ṣe kó rọ́nà gbégbà láyé. Kí ìtìjú ayé rẹ ò kó parẹ́ ni. Lórúkọ Jésù, ohun rere kó ṣẹlẹ̀ fún ọ sẹ́. Gbogbo ohun rere tó ń kanlẹ̀kùn nílé rẹ kó wọlé wá. Gbogbo ohun rere tó ń kanlẹ̀kùn nínú ilé rẹ kó wọlé wá o. Gbogbo ohun rere tó ń kanlẹ̀kùn ní ọ̀nà rẹ gbogbo kó wọlé wá. Adínlọ́wọ́ gbogbo níwájú ọ̀nà fún ọ. Ajírègbé gbogbo níwájú ayé rẹ o. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbàrà mi rò ó, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Òun ló lè ṣàánú ayé rẹ o, kò sẹ́nì kankan. Ìdí tí wàá ti ké pè nù, òun ló lè ṣàánú ayé ọmọ rẹ gbogbo sẹ́. Òun ló lè ṣàánú lórí iṣẹ́ rẹ nìyẹn. Ó yá, kó ṣàánú fún ọ. Ó yá, ṣàánú mi ò bàbá. Ó yá, ó yá, ṣàánú. Ó yá, sọ fún sẹ́, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò mọ. Ó yá, ó yá, ó ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó yá, sọ fún ṣàánú mi ò bàbá. Ó ṣàánú ayé rẹ̀. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ẹ pé orúkọ Jésù, call the name of Jesus Christ. Olúwa, ṣàánú fún mi lónìí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ kó lè bẹ́ ẹgbẹ́ pé ohun tẹ́gbẹ́ ń ṣe nìwọ náà ń ṣe. Gbogbo agbára tí ò jẹ́ kí ire yẹn wọlé kó tọ̀ ọ́ lọ́wọ́. Gbàmí ibi tó yẹ kó wà, ọ̀pọ̀lọpọ̀ náà kò yẹ kí n sí ibi tó yẹ kó wà ló wà. Ṣùgbọ́n ayé ò fẹ́ kí oore dàgbà fún ọ́n bẹ̀ ni. Mo gbàdúrà fẹ́nìkan, gbogbo oore tí ń kanlẹ̀kùn rẹ tí òjò tí ayé òjò wọlé wá. Yẹ ní orúkọ Jésù kó wọlé tọ̀ wá, ṣàmì dáadáa. Àmín. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ire tí ń kanlẹ̀kùn ayé ẹ, gbogbo ire yẹn máa ń kanlẹ̀kùn ẹ, ṣùgbọ́n ayé òjò wọlé tọ̀ wá. Rí adéwájú ẹ, ṣùgbọ́n ayé òjò ó tẹ̀ ọ́ lọ́wọ́. Mo gbàdúrà fẹ́nìkan, I pray for somebody tonight. Gbogbo ire tí máa ń kanlẹ̀kùn ayé ẹni tí ayé òjò wọlé tọ̀ ayé ẹni wá, ní orúkọ Jésù, ọ̀run kò tì wọlé. Àmín. Ṣàmì dáadáa. Alágbá tó dúró sójú ọ̀nà tẹ́ pé etí ló máa fi ń gbọ́ expectations kò, ṣùgbọ́n kò jẹ́ kó farahàn. Gbogbo eré tí máa ń kanlẹ̀kùn ayé ẹni, Ìdí ayé òjò wọlé wá. Ní orúkọ Jésù, ọ̀run kó gbé wọlé. Àmín. O ọwọ́ rẹ kó rí gbà. Àmín. Ṣàmì dáadáa. Látòní lọ, ogun yẹn dáwọ́ dúró nú ayé rẹ. Àmín. Ogun náà ò ní gbérí mọ́ ní orúkọ Jésù. Kò ní gbérí mọ́. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ayé tèmi yìí kó rí àánú gbà. Ẹ ṣàánú fún mi lórí ìní mi gbogbo. Ẹ ṣàánú fún ìrìn àjò ayé mi, ojú ò gbúdọ̀ tì mí. Gbogbo àwọn èèyàn kéèyàn tó dúró pé kójú tì ọ́, gbogbo àwọn èèyàn kéèyàn tí ń béèrè fún ìṣubú ayé rẹ lónìí, Olúwa dójú tì ogun ayé mi yìí. Olúwa dójú tì ogun ayé mi yìí. Olúwa jogun ayé mi sí yẹ̀yẹ́. Olúwa dójú tì ogun ayé mi yìí. Níbo ló wà sẹ́? The Lord Jehovah God to shame your battle today. Olúwa dójú tì ogun ayé mi yìí. Ogun tí ò jẹ́ rí ọ̀nà lọ. Ogun tí ò jẹ́ kí ire wọlé tọ̀ mí wá. Ogun tí ò jẹ́ kí n ní ìrọ̀rùn ní orí ohun gbogbo. Ogun tó fẹ́ pa mí lẹ́kún láyé. Ó yá, níbo ló wà sẹ́? Ẹni máa Ísírẹ́lì, mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀. Ẹni máa Ísírẹ́lì, mo fi ọ̀rọ̀ iṣẹ́ mi lọ̀. Olúwa dójú tì ogun ayé mi yìí. Shame this my battle, God. Màmá lanu kó gbàdúrà. Àǹtí ké pe Jésù lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dójú tì ogun ayé mi yìí. Ogun tí ò jẹ́ kí ìwé ìgbélú yìí bọ́ sí. Ó yá, ó yá, ó yá. Ogun tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ. Ogun tí ò jẹ́ kí n ríṣẹ́ ṣe. Ogun tó fẹ́ sọ ayé rẹ di kúrẹ̀tẹ̀. Ó yá, ó yá, porúkọ Jésù. Shame my battle, God. Ìwọ tó dójú tì Gòláyátì, dójú tì ogun ayé mi yìí. Níbo ló wà? Ní orúkọ Jésù. Olúwa dójú tì ogun ayé mi yìí. Ogun tí ò jẹ́ kí n rí ohun rere mú. Ogun tí ò fẹ́ kí n gbé ohun rere láṣẹ. Ogun tí ò fẹ́ kí ohun rere rọrùn fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, dójú tì ogun ayé mi yìí. Dójú tì ogun ayé mi yìí. Ní orúkọ Jésù. Ask the Lord to shame your battles. Olúwa dójú tì ogun ayé mi yìí. Ogun tí ò fẹ́ kí n jẹ́ èèyàn. Ogun tí ò fẹ́ kí n débi tó yẹ kí n dé. Ogun tí ò fẹ́ kí n níbi tó yẹ kí ohun tó yẹ kí n ní. Ó ṣe ń tiraka. Ogun tó ní pàbó ni. Ogun tó ní pa àṣetì ni. Ogun tó sọ pé àmúbọ́ ni. Ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mo ní ọ̀pọ̀lọpọ̀ o need wòlíì. You don't need a prophet in your life because you have known what is happening to you. O need kan tó sọ mọ́. Ìyẹn tí ẹlòmíì ti mọ tó ń ṣẹlẹ̀ sí. Pé tó bá kù dí àkókò kí ire ṣẹlẹ̀, kì í bọ́ sí. You have discovered the place where you are. Ó ti mọ ibi tó wà. Ṣùgbọ́n kí ìṣẹ́gun dé ni. Kò ní pé pásítọ̀ kìíní kan, sister, brother kìíní kan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ayé yín, mo rí yín, mo rí yín lókè, mo rí yín sàlẹ̀. O nídìí gbogbo yẹn mọ́. O ti mọ ibi tókè wà, o sì mọ ibi ìsàlẹ̀ wà. Ìṣẹ́gun ló nídìí. Bẹ́ẹ̀ ni, you know it. You know what is happening in your life. You know what is happening to you. O mọ tó ń ṣẹlẹ̀ lójú àlá. O mọ tó ń ṣẹlẹ̀ lójú korojú. O mọ̀ pé ìgbà tó bá kó tó kán tó bá ń péré, o mọ̀ pé ọ̀tá ò fẹ́ kó rí tiẹ̀ mú bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun láṣẹ wọlé fún mi. Ogun tí ò jẹ́ kí n rí ilé ọkọ gbé. Ogun tí ò jẹ́ kí àkókò tó yẹ kó yẹ mí láyé kó wá kíákíá. Ìgbà lórí gbà ń lò. Àgbà tó fẹ́ gba ìgbà tiẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ìkàdàlàbà kó pẹ̀rú sàtẹ̀. Ogun tí ò fẹ́ kí n láyọ̀ lórí àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o. Àkókò ní tó fún ìgbèjà ayé mi o. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ dìde fún ìgbèjà mi lónìí. Lọ́wọ́ ogun tí ò jẹ́ kí n ríṣẹ́ ṣe. Lọ́wọ́ ogun tí ò jẹ́ kí n rí ọ̀nà àbáyọ. Ìkànnàmà kápẹ́rù sàtẹ̀. Lọ́wọ́ ogun ajá yé ẹni kulẹ̀. Ní orúkọ Jésù. Ó yá, lanu kó gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run o. Àṣẹ wọlé ní kẹ́ bá mi ṣe eléyìí. Ìkànnàmà kó pẹ̀rẹ́ pẹ̀tẹ́kẹ̀tẹ́. Ní orúkọ Jésù, ask the Lord to destroy that battle for your life. Ìkẹtẹ̀ ní máa kó pẹ̀rú sẹ̀tẹ̀. Ogun tí ò jẹ́ kí n rí ọwọ́ yọ láyé. Ogun tí ò fẹ́ kí n jẹ́ èèyàn. Kí ló ń ṣẹlẹ̀ nínú ayé rẹ lónìí? Ó bá pé Jésù, ó yẹ gbèjà mi. Ẹ dìde fún ìgbèjà mi. Ó yá, pọ̀ orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Bí ogun ìwó fún mi. Olúwa, bí ogun ìwó fún mi. Olúwa, bí ogun ìwó fún mi. Ask the Lord to destroy that battle in your life. Mo ló mọ tó ń ṣẹlẹ̀ sí ọ, kò nídìí wòlíì mọ́ láti sọ fún ọ. Ó mọ ibi tó wà, ó mọ ibi tó dé. Ó mọ tó ń pa ẹlẹ́kùn yẹn. Oníkẹ́ Ọlọ́run kò ṣẹ́. Oníkẹ́ Ọlọ́run kò bì wó. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ogun yìí. Ó ti délé ọkọ látijọ́ yẹn, ayé ò fẹ́ kó rọ́mọ bí. Ayé ò fẹ́ kó pọ̀ sí. Alágbá tó fẹ́ bà ìgbéyàwó rẹ jẹ́ pé ìtìjú wà fi kú òun bẹ̀. Ìkàlẹ̀ àmàkà pẹ̀rù sàtẹ́lẹ̀bà. Alágbá tó fẹ́ kó jẹun ọmọ láyé. Alágbá tó ní kó kù síbì kan fún ọ. Àìní màsáìdà. Óyá óyá óyá. Ìbànújẹ́ ayé mi parẹ́ lónìí. Ẹbí ogun ìwó. Ogun àìsàn tí ń bẹ lára mi. Ẹbí ogun ìwó. Ogun àìsàn tí ń bẹ nínú ilé mi. Ẹbí ogun ìwó. Ogun àìsàn tí ń bẹ nínú ayé àwọn ọmọ yìí. Ẹbí ogun ìwó. Ogun tí ò jẹ́ kí rí oore mú. Bí orúkọ Jésù ṣẹ́ lónìí. Ogun tí ò jẹ́ kí ire tiẹ̀ dé. Óyá óyá, ask the Lord to destroy that. Ogun tó ní kó máa ṣàṣedànù. Óyá óyá óyá. Olúwa, bí ogun ìwó. Orúkọ Jésù. Olúwa, finá sí ogun ayé mi. Olúwa, finá sí ogun iṣẹ́ mi o. Kíkà nana makapayaba. Mo fẹ́ mọ ìsinmi. Mo fẹ́ mọ tán pè láyọ̀. Mo fẹ́ mọ tán pè ní ìdùnnú. Òun fetí gbọ́ ni. Ṣùgbọ́n ayé rẹ ò tí ì kó nípa ń bẹ̀. Ah, makaili basaida. Ó ń gbọ́ nípa ọ̀rọ̀ ni. Ayé rẹ ò tí ì wọnú ọ̀rọ̀ lọ. Óyá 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 óyá. Kò gbúdọ̀ fòmí ru mọ́. Ẹ fún mi ní ayọ̀ tèmi. Masotototo libasa tẹlẹbọ kapayaba. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Arise for my victory this night. Olúwa, dìde fún ìṣẹ́gun fún mi. Olúwa, dìde fún ìṣẹ́gun fún mi. Lọ́wọ́ alágbá tí ń dọ̀nà mi rú. Lọ́wọ́ alágbá tí ò jẹ́ kó rí kó tó ò fẹ́ kó rí bá ti ṣe. Lọ́wọ́ alágbá tí ò fẹ́ kí n rí ọ̀nà gbégbà láyé. Lọ́wọ́ alágbá tó fẹ́ dójú ìṣeré tì mí. Lọ́wọ́ alépa ẹni, lọ́wọ́ afáyé ẹni ṣe yẹ̀yẹ́. Olúwa, ṣẹ́ ogun yìí. Olúwa, bí ogun ìwó. Olúwa, bí ogun ìwó. Olúwa, bí ogun ìwó. Ogun ìkóṣẹ́ lónìí. Tú mi ní ìdè, já mi ní ìdè. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́ lónìí. Tú mi ní ìdè, já mi ní ìdè. Ask him to set you free. Ask him to set your life free. Olúwa, tú mi ní ìdè lórí iṣẹ́. Tú ìdè náà. Tú ìdè náà. Gbogbo ogun tó ń fi àṣetì jáyé ẹni. Àìlì màkàlì màkọ́pẹ̀rù sàtáyàbá. Makali makaperu satode bakata. Matoli makoperu setele bokapea. Mateli makaperu satiti lọ́la. Rebeni makoperu seteli makateleba. Ogun náà kò ṣẹ́ o. Ogun náà kò ṣẹ́. Gbogbo tó mú ọ̀nà ẹni dúdú láyé. Ogun náà kò ṣẹ́. Masotoko prédedebo. Ogun náà ṣẹ́. O ogun náà ṣẹ́. Ṣẹ́ ogun yìí. Ṣẹ́ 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 ṣẹ́. Àṣẹ wọlé ní kò ṣẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ ló ní wá. Ọwọ́ rẹ dà. Bàbá, mo dé o. Bàbá, orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe sẹ́. Ìwọ ló ní wá, ẹlẹ́dàá mi. Óyá óyá. Bàbá, mo dé o. Ayé mi, ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ó fẹ́ àtúnṣe lórí ọmọ gbogbo. Ó fẹ́ àtúnṣe nínú ayé mi, bàbá o. Ìwọ ló ní wá o. Ẹlẹ́dàá mi. Bàbá, mo dé o. Ó yá, sọ fún sẹ́.
Sẹ́ ìwọ ló ní wá, ẹlẹ́dàá mi, bàbá mi sẹ́, bàbá mo dé o. Orí mi, orí mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Ayé rẹ ò gbúdọ̀ jìyà má. Ayé rẹ ò gbúdọ̀ mòṣì mọ́nú ayé. Ẹ̀gàn ò gbúdọ̀ ṣayé rẹ ni mò ń wíṣẹ́. Kọlọ́run kó ṣàánú ayé rẹ gbogbo ni. Ohun rere kó ṣẹlẹ̀ táyé kò rí o nínú ayé rẹ. Màkáìlì màkó bẹ̀rù ṣẹ̀tẹ̀tẹ̀tẹ̀, ohun ńlá kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. Gbogbo májẹ̀mú ìkọ́lẹ̀ ètí ń ja ayé ẹni lógun, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá fọhùn jáde nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn jáde lórí ọmọ rẹ gbogbo ní. Alágbára gíga o, bàbá, ìwọ ló ní wá o. Bàbá, bàbá, mo dé o, ẹlẹ́dàá mi, orí mi dọ̀wọ́ rẹ, bá mi óyá óyá o, ìwọ ló ní wá. Óyá gbèjà láyé àwọn èèyàn yìí. Bàbá, mo dé o. Orí mi, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ó yá tó orí ṣe gbogbo o. Ó yá tó ayé ṣe, Ọlọ́run mi. Tó orí ṣe, tó ayé ṣe o, tó ayé àwọn èèyàn yìí ṣe. Àìlì màkàpà tó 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 lè pàdàkàtàyà. Ó yá, ó yá, kọlọ́run kó gbé ọ níjà, bàbá. Mo ní kọlọ́run kó jà fún ayé rẹ níṣẹ́. Ò ní ṣubú, ò ní yọ̀ ṣubú lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ ogun. Ogun ayé ò ní borí ayé rẹ mò wí. Ogun náà kó padà, kọlọ́run kó jà fún ọ̀sẹ́. Bàbá, ìwọ ló ní àwa. Bàbá dé o, ẹlẹ́dàá wa, ayé wa dọ̀wọ́ rẹ, bá mi óyá óyá o, ìwọ ló ní wá, ẹlẹ́dàá mi, bàbá mi, bàbá mo dé o. Óyá óyá, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo ti wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àmì yẹ o God. Ìwọ ló ní kí n ké pè ọ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìgbèjà mi. Olúwa, kí ẹ jẹ́ kí jẹun tó ń dààmú ọkàn mi kó mú kú o. Ohun tí mo rí tó ń bà mí nú jẹ́ yìí, bá ń sọ dayọ̀. Sọ bànújẹ́ mi dayọ̀ káyé lè mọ̀ pé Ọlọ́run ni ọ́. Sọ fún Jésù. Sọ bànújẹ́ mi dayọ̀ káyé mọ̀ pé alágbára ni ọ́. Bàbá, sọ fún sọ ìbànújẹ́ rẹ dayọ̀. Ohun tó rí tó ń bọ̀ ọ̀nú jẹ́ yẹn, Olúwa yí padà. Wọ́n tó ń sọ lórí burúkú do lórí ire. Ẹ sọ ìbànújẹ́ mi dayọ̀ fún mi. Ask the Lord to turn things around for your life. Ẹ mú ìbànújẹ́ mi kú o. Lọ́wọ́ agbára bàbá. Lọ́wọ́ ìṣẹ́gun nú ayé mi o. Can somebody pray? Sọ fún Ọlọ́run kó nawọ́ agbára jáde. Nawọ́ ògo jáde. Ó dá kí ìlérí ṣẹ mọ́ mi lára o. Sọ fún Ọlọ́run that all what that he has said concerning your life. Ohun tí ọkàn mi ń retí yóò ṣẹlẹ̀. Ohun tí ayé mi ń béèrè fún kó wọlé wá. Ajíire pé abarijẹ́ tí ń bẹ ní ọ̀nà mi gbogbo. Adójútì ayé ẹni tí ń bẹ ní ayé mi o. Ogun tọ́lọ́wọ́ ò ní gbọ́, tọ́lọ́wọ́ ò ní gbà. Ọlọ́run tẹ̀rí ẹ̀ bá lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn rẹ̀ mi sílẹ̀. Ìwọ ilẹ̀kùn ayọ̀ mi sílẹ̀. Ìwọ ilẹ̀kùn ògo mi sílẹ̀. Ìwọ ilẹ̀kùn ẹwà mi sílẹ̀. Àlọ́ kó ṣẹlẹ̀ nú ayé mi. Ìkàtà ìmàkà papo sotoleba. Leperu seketelebo kapayabo. Ó yẹ mú mi kúrò ní ipò ẹrú láyé. Ẹ mú kúrò lẹ́yìn. Ẹ mú mi já gbangba bàbá.
Ayé mi ò gbúdọ̀ ṣìnà mọ́. Somebody pray. Ayé rẹ ò gbúdọ̀ ṣìnà mọ́. Ní orúkọ Jésù, ayé ọmọ rẹ ò gbúdọ̀ ṣìnà mọ́. Oríire kó wọlé gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ porúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi bí táyé sọ pé kò ṣeé ṣe fún mi. Olúwa lábẹ́ kọjá lónìí. Ohun táyé sọ pé kò ní ṣeé ṣe fún mi láyé. Àtijọ́ yẹn tó bá sì wò náà tí èèyàn bá múra, tí èèyàn bá tọ́ Ọlọ́run lọ, kò lè ṣeé ṣe o. Yẹ bẹ́ẹ̀ ni mo sọ. Tí èèyàn bá tọ́ Ọlọ́run lọ, kò lè ṣeé ṣe. Torí ohun tí ayé lò láti fi tilẹ̀kùn, ìwọ ò ní lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó ní kọ́kọ́, ẹni tó lè tì tó sì lè ṣí kọ́kọ́rọ́, òun náà ní Ọlọ́run. Mo ní nǹkan míì tí ayé bá ṣe tí èèyàn bá ké pe Ọlọ́run fún, ó tán nìyẹn o. Àìmọye táyé ti napa, bẹ́ẹ̀ ni wọ́n àpagbé ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àìmọye táyé ti bà ayé rẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ni wọ́n bàjẹ́ gbé tí ẹ ò gbúdọ̀ gbé. Ìdí láti wojú Ọlọ́run rèé. Tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bàjẹ́. Lift your voice and tell the Lord. Àtú orí ṣe gbogbo ohun tí ayé ti dànù nínú ayé mi, bàbá, ẹ dá padà fún mi. Ohun tí ayé ti gbọ́wọ́ nínú ayé mi, bàbá, gbọ́wọ́ ayé kú o. Somebody tell the Lord, you need that divine visitation of God. You need that touch of God. Ó fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run. Ó fẹ́ kí Ọlọ́run kó ṣe àtúnṣe. Ọba tó ní kí Lásàrù jáde wá, tí Lásàrù ò sì kó ohun rẹ̀, ìwà ayé mi jáde. Ó yá, ó yá o, ìwà ayé mi jáde. Ayé rẹ kó jáde. Ayé rẹ kó kó ònú pẹ̀rú. Ìwà ayé mi jáde síta. Ìkàtàlẹ́ máa kàpẹ́rù sáyidá. Let your life come out of that situation right now. By the authority of the Lord. Ayé yín kó jáde síta. Kó kó ònú pẹ̀rú. Kó kó lọ́wọ́ àṣetì. Mo porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Sórí ogun náà, ogun náà kò ṣẹ́. Ìdààmú náà kó dópin. A ní kàtẹ́ni makapadia. Alágbá tí ń tú ogun mú. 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 Alágbá tí ń tú ogun mú nínú ayé rẹ. Ọlọ́run ṣiṣẹ́ láṣẹ wọlé. Alágbá tí ń tú ogun mú. Alágbá tí ń sáré kiri. Ìkà pàpọ̀ sọ̀tọ̀ pé kójú tì ọ́. Ọ̀run dójú tì. Àmín. Ṣàbíládà lórúkọ Jésù. Alágbá tí ń tú ogun mú. Alágbá tí ń sáré kiri pé kó lè ṣubú láyé. Alágbá tí ń sáré kiri pé kó má rọmọ bí. Alágbá tí ń sáré kiri gbà níṣẹ́ gbàgbé ẹ̀. Óyá, óyá, óyá. Olúwa dójú tì. Àmín. Mo kọ́ra gbọ́ ohun yẹn, Olútóyìn. Olútóyìn. Pé Olúwatóyìn ni Olúwa, mo ń gbọ́ ohun tí mo gbọ́ rè, Olútóyìn. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Àmín. Lórí ayé rẹ sẹ́. Alágbá tí ń tú ogun mú. Alágbá tí ń tú ìjàjà. Alágbá tó ní pé kò gbàgbé ẹ̀. Lórúkọ Jésù, ọ̀run dójú tì. Àmín. Mo ní kó ṣeé ṣe fún ìwọ. Àmín. Ò ṣàmì dáadáa. Mo ní kó ṣeé ṣe fún ọmọ rẹ. Àmín. O makaili masaida. Ní orúkọ Jésù, ọ̀nà kó gbà ọ́ láyé. Àmín. Ṣàmín. Ọ̀nà kó gbà ọ́ láyé. Àmín. Ṣàmín. Mo ní ọ̀nà kó gbà ọ́ láyé. Àmín. Adé ọ̀nà èrè máa yẹ ni. Ohunkóhun, ohunkóhun adé ọ̀nà máa yẹ ni. Lónìí, ọ̀run kó parẹ́. Àmín. Ṣàmín dáadáa. Ẹ porúkọ Jésù. Májẹ̀mú ìkọ́lẹ̀ ètí ń jayé mi o. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹnìkan gbàdúrà. Májẹ̀mú ìkọ́lẹ̀ pé báyìí ni kò rí fún ẹ. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé every handwriting that written against us, pé nǹkan kan wà táyé máa ń kọ́lẹ̀ tó jẹ́ bí májẹ̀mú, tó jẹ́ bí ìṣe ìtí ayé fẹ́ kó farahàn nú ayé rẹ. Ẹnìkan gbàdúrà. Every written covenant Ètí ń jayé mi o. Májẹ̀mú ìkọ́lẹ̀. Ètí ń jayé ọmọ mi, ohun tá ti kọ́lẹ̀ pé báyìí ni báyìí ni yóò ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó jẹ́jẹ̀ lọ. Kó wá tú ayé mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Kó wá tú mi sílẹ̀. Óyá, óyá, óyá o. Ẹ̀jẹ̀ tó jẹ́jẹ̀ lọ. Kábíyèsí. Kó wá tú ayé mi sílẹ̀. Kábíyèsí. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ sílẹ̀. Kó tú ayé ọmọ rẹ sílẹ̀ sẹ́. Lọ́wọ́ májẹ̀mú ìkọ́lẹ̀ tí ń jayé rẹ o. Lọ́wọ́ májẹ̀mú àkọọ́lẹ̀ tí ń jayé rẹ o. Nílé ọkọ o, nílé aya, lórílẹ̀‐èdè, lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà, májẹ̀mú ìkọ́lẹ̀ tí ń jayé rẹ o. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ o. Kó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Óyá, óyá, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀. Óyá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó kó wá tú mi sílẹ̀. Ìyà ò gbọdọ̀ jayé rẹ sẹ́. Ẹ̀gàn ò gbọdọ̀ jayé ọmọ rẹ sẹ́. Máa kàtàìlì màsúta kàrí màkúṣà tẹ̀lé màkàyàrá. Alágbára gíga o. Gbogbo bàtà tó ti sọnù, kó Olúwa kó dá padà sẹ́. Ẹsẹ̀ rẹ kó rìn débi ire láyé. Ògo Ọlọ́run kó farahàn lórí iṣẹ́ rẹ ni. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́. Kó wá tú iṣẹ́ mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó tú iṣẹ́ rẹ sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó ra ayé rẹ padà sẹ́wọ̀. Kó tó fún ọ, kó tó rí ọmọ o, kó tó lórí aya, kó tó lórí iṣẹ́, kó tó lórí gbogbo ọ̀nà rẹ gbogbo. Ṣí ọkàn rẹ payá. Ẹjọ́ ló ń tò. Ọ̀rọ̀ ló ń sọ, ò gbàdúrà. Jésù, ogun ilé ò ní jẹ́ ọmọ. Ìwọ tó ń tojọ́ yẹn, máa gbàdúrà o. Ìkàdàlí máa kọ́ ṣẹ́tẹ́lẹ́bọ̀ wà. Agbára ńlá kó sọ̀kalẹ̀, Ọlọ́run ńlá bàbá mi o. Jésù, ó yá, nàwó agbára o. Ọwọ́ agbára jáde. Ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ ìwòsàn, ọwọ́ ìtúsílẹ̀, ọwọ́ ìdáǹdè nínú ayé àwọn èèyàn yìí. Ó yá kẹ́ rí. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ o. Kó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú ayé Ayé ọwọ́ ìkà. Bóyá óyá, mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà. Jésù lolúwa mi, mo ti dọ́. Óyá, sọ bẹ́ẹ̀. Óyá, mo ti dọ́mọ ìgbàlà. Ẹ̀jẹ̀ Jésù la fi rà mí sẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Ikú àìtọ́jọ́ kò tọ́ sáyé rẹ o. Mo ti dọ́mọ ìgbàlà. Àsàn kò yá ayé rẹ ni mo wí. Mo ti dọ́mọ ìgbàlà. Lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo ogun ẹ wọlé pátápátá. Àti dọ́mọ ìgbàlà. Gbogbo ọwọ́ ta, ó yá kó jáde. Mo ti dọ́mọ ìgbàlà lórí ọmọ wọn, lórí iṣẹ́. Mo ti dọ́. Gbogbo ọwọ́ ogun kó parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ọwọ́ ìdààmú. Mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo ọwọ́ ayé kó jáde nínú ayé rẹ. Mo ti dọ́mọ ìgbàlà. Ìyá ayé rẹ ni mo wí sẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo ògo kó padà wá o. Mo ti dọ́mọ ìgbàlà lórí ọmọ o, lórí iṣẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Ìyà yóò jayé rẹ ni mo wí. Mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo àlejò kálejò tó fàyè rẹ ṣe, kó jáde lọ́wọ́ báyìí. Mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ọ̀yáyé rẹ ni mo wí sẹ́ bàbá. Mo ti dọ́mọ ìgbàlà. Àdàpé ohun tó ń ṣẹlẹ̀ sí ayé kò gbúdọ̀ ṣẹlẹ̀ sí ọ. What is going on in the world should not happen to you. Tí ayé bá ń rí ẹ̀gàn, ìwọ ò gbúdọ̀ rí ẹ̀gàn. Kí wá ní ìyàtọ̀? Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé èmi ò fi ìyàtọ̀ láàrin àwọn tó ń sìn mí àtàwọn tí ò sìn mí. Tí ẹni tí ò sin Ọlọ́run tí èèyàn bá sì bá ń pín gàárì, ẹ kò yá ayé Olúwa. Bẹ́ẹ̀ ni Jesus ó dúró yàtọ̀. And that's the life that he wants us to live. The life that will make the difference in the world. Ìgbé ayé tí ó fi yàtọ̀ láàrin ẹbí kò pọ́n pẹ́ bí kí náà àǹtí fẹ́ ṣe ń bẹ̀. Ẹ jẹ́ ká pa àǹtí, àǹtí ò tí ì dé meeting ẹ, kí ni wàá lè fẹ́ sọ? Ẹ sọ fún mi kí ló fẹ́ sọ. Ṣó mọ bí ọmọ ṣe rí lára tó fẹ́ sọ ní pé nípa ọmọ ló fẹ́ sọ ń bí, àbí báwo ló fẹ́ sọ ń bẹ̀? Àbí ṣó lówó lọ́wọ́ tó fẹ́ sọ? Ẹ kí ló fẹ́ ẹ sọ fún mi, kí ni brother yẹn fẹ́ sọ? Tẹ́ sọ pé a fẹ́ dòde. Ẹ kí ló fẹ́ sọ? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ṣó mọ bó ṣe rí ni? Ṣó ṣẹlẹ̀ sí rí ni? Ẹ jọ, ẹ má tẹ sọ ẹ létí mi mọ́. Ẹ o, gbogbo ohun tí táyé ti ń rí dínkù ẹ, ibi táyé tó ti ń gbà tí ń dọ̀tí rẹ lónìí, kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Májẹ̀mú ìkọ́lẹ̀ ìtí ń jà mí, májẹ̀mú ìkọ́lẹ̀ pé ayé mi ò ní rọ́mọ bí o. Májẹ̀mú ìkọ́ Ọlọ́run kọ́ ló kọ́ fún ọmọ ẹ̀kọ́ mọ̀ yẹn. It's not written by God. Any evil thing is not written by God concerning you. Failure is not written by God for your life. Pé wàá fail, Ọlọ́run ti kọ́ pé màá fail láyé. Ah, kí ló wá kú fún? Kí lọ́run, kí ni Jésù wá kú fún? Gbàtọ́ Ọlọ́run bá tó kọ́ fún mi pé màá tún fail, kí ló wá kú fún? Kí ni kú Jésù jẹ́ lórí ayé mi o? Májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ayé kọ, every written covenant that is tormenting my life. Májẹ̀mú ìkọ́lẹ̀ tí ń da ọ̀nà mi rú. Májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ò jẹ́ kí ọmọ mi dìde. Májẹ̀mú ìkọ́lẹ̀, ó yá dìde fún Gbóyèga lọ́wọ́lọ́wọ́ yìí. Mo Olúwa, mo fẹ́ kí májẹ̀mú ọ̀rọ̀ rẹ kó dìde fún Gbóyèga ní orúkọ Jésù. Abala ńlá ni kò gbàdúrà. Májẹ̀mú ìkọ́lẹ̀ ìkàdálí màkà pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ètí ń jayé mi lógun. Májẹ̀mú ìkọ́lẹ̀, every written covenant that is tormenting my life, every written covenant èyí tí ò jẹ́ kí n ṣe ohun tí ó yẹ kí n ṣe láyé. Májẹ̀mú ìkọlẹ̀ èyí tí ń da ọ̀nà ayé mi rú. Ó yá, màmá, lanu kó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ó yá, sọ di asán. Ó yá, sọ di òfo lórí mi. Ó yá, kó bàjẹ́. Májẹ̀mú ìdí asán wà lónìí ní orúkọ Jésù. Lanu kó gbàdúrà kí májẹ̀mú yẹn di asán. Májẹ̀mú ìkọlẹ̀ ìkàtàlímàkàpà sọ́tòyà pé kó gbé ayé rẹ nú ìyà ní orúkọ Jésù. Ó yá, pé kó má rírí ayọ̀ rẹ kó tó kú ní orúkọ Jésù. Májẹ̀mú ìkọlẹ̀.
Pé kémi náà má rọmọ bí. Májẹ̀mú ìkọọ́lẹ̀ ní orúkọ Jésù tí ò fẹ́ kí ìrìn àjò san mí. Ó yá, ó yá lónìí. Olúwa yí dànù. Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Máa ṣe orí ọ̀fẹ́ láìpẹ́ yìí. Wọ́n tó ti ṣe àkíní yẹn, ẹ má jẹ́ ká tún preach lórí ẹ̀. Hallelujah. Oya, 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 mélòó nílé ni? 23. Ah, ìyẹn náà pọ̀. 20, but kò pọ̀. To me, sometimes I feel like, but it's okay. To God, it's not too much. You can do more than that. It's okay. To me, sometimes I look at the number. Ah, ilé má dẹ̀ pọ̀ báyìí, 23, 10, but you can do it. You are just send it, send it. I don't say you should share it 23. I'm not saying you should share it to 23 time on your page. You don't need that. Just one time. Just find 23 people to share it to. I think that makes sense. Find 23 to share it to. Do your best. Do your best and Lord God know that is your best. That's what matters. Do your best with a passion in your heart, and God knows that this is your best. Ebi kan ẹ jẹ́ kí n ṣe àmọ́ kọ́ tó máa ń tẹnu mọ́ kán ṣe àṣìá. Hallelujah. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Àníṣe Ọlọ́run alààyè. Májẹ̀mú ìkọ́lẹ̀. That written covenant. Pé mi ní lọ́kọ. Mo ní Ọlọ́run kọ́ ló kọ́. It's not written by God. Ohun tó ṣe ibi tó tẹ́ pé tó fi yarí nìyẹn pé ò ní gbà. Ká ní pé Ọlọ́run ló kọ́ fún ẹ, kò sẹ́ni tó fẹ́ tún kọ́ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ ló kọ́, èmi mọ̀ bẹ́ẹ̀. Ẹ o, ẹ o, ẹ o, èmi mọ̀ bẹ́ẹ̀ pé májẹ̀mú yẹn kọ́ tiẹ̀ kọ́, Ọlọ́run kọ́ ló kọ́ fún ọ. Pé wàá ṣàìsàn, pé wàá sick, wọ́n ní pé màá dààmú, wọ́n ní màá ṣe kíní kan. Ọlọ́run kọ́ ló kọ́ fún ẹ. It's not written by God to you. Èṣù ló ń jẹ́ ọ lólè. Wá pe orúkọ Jésù pé ìrìn àjò yẹn, ìgbẹ́ Ọlọ́run sọ pé tó bá ti fẹsẹ̀ tẹ ibi tí ẹsẹ̀ rẹ bá ti tẹ̀, ó lóun á gbà á fún ọ ní ìní. God cannot contradict his word. Pé wọ́n sọ pé mi lè bímọ láyé, pé wọn kọ́ mú mọ́ mi, pé mo lọ́kọ ọ̀run. Ta ló fún ẹ lọ́kọ ọ̀run? Ta ló gbélé ẹ lọ́wọ́? Ẹ pe orúkọ Jésù. Májẹ̀mú ìkọ́lẹ̀ tí ń jà mí lógun, every written covenant èyí tí ò jẹ́ kí n dìde, májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ayé kọ, every handwriting, ohun tá a ti kọ nípa tèmi, ohun tá a ti kọ nípa ìrìn àjò mi, èyí tí ò jẹ́ kí ayé mi tẹ̀síwájú, ohun tá a kọ tí ń jà mí lólè ọ̀run lónìí, Olúwa sọ di asán. Ẹ̀jẹ̀ Jésù, iṣẹ́ rẹ lórí Káfárì, ìkàtàlímàkàtà, gbèsè tó san torí tèmi, ó yá kó jà fún mi lónìí, kó tú mi sílẹ̀ lọ́wọ́ májẹ̀mú ìkọlẹ̀ yẹn, from that written covenant that is against my life. Lọ́wọ́ májẹ̀mú ìkọlẹ̀ yẹn èyí tí ò jẹ́ rọ́nà lọ, lọ́wọ́ májẹ̀mú ìkọlẹ̀ yẹn èyí tí ò jẹ́ kí rí gbígbà, lọ́wọ́ májẹ̀mú ìkọlẹ̀ yẹn èyí tí ò jẹ́ kí ire ṣẹlẹ̀, ó yá lónìí, ogun ọ̀run sọ́ di asán. Ọmọláńlá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Májẹ̀mú ìkọlẹ̀ nú ayé mi o, ìkàdàgàbà kò sàtà. Májẹ̀mú ìkọlẹ̀ nú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, èyí tí ń jínigbé, tí ń bani jẹ́ mọ́ wọn lọ́wọ́ ní orúkọ Jésù, èyí tí ń sọ èdò fún májẹ̀mú ìkọlẹ̀ èyí tí ò jẹ́ kí ọ̀nà là, májẹ̀mú ìkọlẹ̀ èyí tí ò jẹ́ kí ohun rẹ̀ ṣẹlẹ̀, májẹ̀mú ìkọlẹ̀ èyí tí ò fẹ́ kí àlàáfíà dé, májẹ̀mú ìkọlẹ̀ èyí tí ò fẹ́ kó jẹ wọn ọmọ láyé ní orúkọ Jésù lónìí, Ọlọ́run Ísírẹ́lì, destroy that covenant. Bàjẹ́, bàjẹ́, sọ́ di asán, kó bàjẹ́ lórí ẹ̀, kó bàjẹ́ lórí ọmọ rẹ lónìí. Májẹ̀mú ìkọlẹ̀ yẹn ní orúkọ Jésù ètò lòdì, májẹ̀mú ìkọ́, ohun tó ti kọ́ nípa tiẹ̀, ohun tó ti kọ́ nípa ìrìn àjò rẹ nínú ìmọ̀ òkùnkùn ní orúkọ Jésù, ohun tó kọ́ lórí iṣẹ́ mi orúkọ Jésù, ètò tó máa fi mi ṣẹrú, ohun tó kọ́ lórí ayé ọmọ mi, ètò ò fẹ́ kí ọmọ mi gbádùn ayé ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí n jẹ́ èèyàn, ohun tó kọ́ lórí ìrìn àjò mi, òun ni kò bá Ọlọ́run sọ́tọ̀ ò káyé màkàrà. Olúwa sọ di asán lónìí. Destroy that covenant in my life. Destroy that covenant. Májẹ̀mú ikú àìtọ́jọ́, ìkàlàmàkọ́ pẹ̀rú ṣètè. Nígbà tí Ọlọ́run sọ fún ẹ pé òun ó fi ẹ̀mí gígùn tẹ́ ìwọ ní Ọlọ́run, òun ó sì fi ayọ̀ ìgbàlà hàn ọ́ ní orúkọ Jésù. Májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ń dààmú mi, májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ń dààmú ìrìn àjò mi, májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ń dààmú ìṣeré mi, májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ń dààmú ògo, májẹ̀mú ìkọ́lẹ̀ ní orúkọ Jésù lónìí, kó di asán, kó di májẹ̀mú tó nípò òní rọ́mọ bí o.
Ní orúkọ Jésù, ní ìgbà tó Olúwa sọ pé kò sẹ́nikẹ́ni tí ó yàgàn ní ilé òun, májẹ̀mú tó ní òní wo òní bímọ, ní orúkọ Jésù, májẹ̀mú náà kó di asán. Májẹ̀mú ìkọ́lẹ̀ èyí tí ń jínigbé mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, tí ò fẹ́ kó fi àlàáfíà lò gbà ìkàtàkàtà tolúwa sọ pé òun pa ọmọ ní àlà pípẹ́, ní àlàáfíà pípẹ́ kọ̀ọ̀kan tó sinmi lé òun, ní orúkọ Jésù, ó yá, májẹ̀mú yẹn kó bàjẹ́. Májẹ̀mú tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run lórí omi, májẹ̀mú tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run lórí mi, májẹ̀mú tó lòdì sí ọ̀rọ̀ rẹ lórí mi, májẹ̀mú tó lòdì sí ọ̀rọ̀ rẹ lórí ọmọ mi, ní orúkọ Jésù, ṣèbó sọ pé àwọn ọmọ mi ìkà orí ni wọ́n wọ̀n ní yóò jẹ́ ìrù, ní orúkọ Jésù, pé ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n. Májẹ̀mú tó yàtọ̀ sí ọ̀rọ̀ yìí, ìkàtà tó jẹ́ kí n ṣe aláìní, àkàtàkàtàkàtà, májẹ̀mú tó fẹ́ sọ ìwọ di ìrù, ìkàtẹ́lì màkà pẹ̀rù sèté, ó yá, sọ fún Ọlọ́run, Olúwa, já kúrò lára mi, já, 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 já nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, já májẹ̀mú tó fẹ́ kó rọ́kọ, májẹ̀mú tó fẹ́ kó bímọ, májẹ̀mú tó fẹ́ kó rí bí ayọ̀ gbé, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Májẹ̀mú tó fẹ́ kó níbùgbé, ní orúkọ Jésù. That covenant your life, let heaven begin to destroy it. Ìkàtà yẹ bá wà by the authority of the Lord, kí covenant yẹ kó bàjẹ́, májẹ̀mú tá ti kọ́lẹ̀ nípa tiẹ̀, ní orúkọ Jésù. Every written covenant, ní orúkọ Jésù, every written covenant concerning my life, gbogbo májẹ̀mú ìkọ́lẹ̀ ètò lòdì sí mi, ní orúkọ Jésù, ètò lòdì sí iṣẹ́ mi, ètò lòdì sí ayé àwọn èèyàn yìí, ànímọ̀ Ísírẹ́lì, Olúwa, sọ di asán, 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 sọ di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìdí tí wọn náà ò fi ní dúró, torí pé ẹni tí ń lépa ayé ẹni ò dúró. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ á ní jẹ́ kí n sinmi díẹ̀. Ẹni tí ń lépa yẹn ò sinmi. The Bible talks about the wounded lion roaming like the wounded one. He's been wounded on the cross of Calvary, seeking. Ó ń wá. Ìdí tí wọn náà fi ní dúró nìyẹn, pé wọn náà múra sáyé rẹ. Mo ní kí èèyàn jó nígbàgbọ́ tí èèyàn ń sùn bìnà kù, tó ń sùn, tí ń kọrun, tí ń kọ lálá lẹ́nu, tí ọ̀tá ń sáré ká. Ẹni tó ń sáré ká yẹn ní aborí o. Òun ni Bíbélì sọ pé ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Tí èèyàn jókòó tẹ́tẹ́rẹ́, tí ọ̀tá sáré ká, kò sí nǹkan kan tó ń sáré ká, tó ń wọlé ráwọ, tó ń pa gbò, tó ń pa gbogbo rẹ̀, tó ń rúbọ, tó ń ṣe, tí èèyàn kan jókòó tẹ́tẹ́rẹ́. Àfi tẹ́ pé you speak in faith nìkan ló kù. But if you speak in faith, you stand in faith, you have victory. Àfi yẹ pé o dúró lórí ìgbàgbọ́ inú Jésù nìkan ló kù. Bó kàn sáré ká ni ẹjọ́ máa sáré ká. That you stand upon the word, but ó kàn ojú kéèyàn kan jó tẹ́tẹ́rẹ́, kó dó gbunduku. Ah, ẹni tí ń sáré ká yẹn ni ó borí. Bẹ́ẹ̀ ni ẹni tí ń tún rúbọ yẹn, tí ń rúbọ yẹn ni yóò ṣán lu ẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, yes, ìyẹn ò gbọ́dọ̀ jókòó. Mi ní kéèyàn máa pé kó máa wojú pé ẹ kéèyàn máa, I mean, I'm not encouraging that, but I'm saying if your faith, you stand in faith, odónú ìgbàgbọ́, odónú ìgbàgbọ́, odónú ìṣẹ́gun, and you put the activities of faith, standing in faith, there's also the activities of faith. There's the faith and activities of faith is part of what you are doing today. Ara ẹ̀ lèèyàn ń ṣe lónìí, bíbá Ọlọ́run sọ̀rọ̀ nípa ayé èèyàn is activities of faith. You put that faith to work. When I speak to God and I know that he will answer me. Mo kí n bá ké pe Olúwa, mọ̀ pé yóò dá mi lóhùn. You are putting the activities of faith to work. That's what you are doing. So ẹni tó sáré ká yẹn, ó dẹ kó mọ̀fo. Fẹ́ni tó sáré ayé rẹ ká, ó dẹ kó kójú tì í. Torí wọn náà ò dó jẹ́. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè. Óyá óyá, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Èmi máa pé, á olùdáǹdè mi ń bẹ láàyè. Kábíyèsí, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi máa pé olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè síbẹ̀. Óyá óyá o, ẹni tí bá mi máa
Ìtògbé, ẹni tí sùn rárá, ọ̀tá tí lẹ́kọ̀ọ́gùn bàbá ṣùdẹ̀.
Májẹ̀mú tá a kọ́ nítorí tèmi pé mi ì ní lọ́mọ. Májẹ̀mú tá a kọ pé mi ì ní rọ́kọ. Májẹ̀mú tí ọ̀tá kọ ní òmò òkú pé oore jìnnà sí iṣẹ́ mi láyé. Májẹ̀mú tí ò fẹ́ kó rọ́mọ bí kò fẹ́ kó rọ́mọ gbẹ́jọ́. Olúwa, kó di asán lónìí. Ẹ̀jẹ̀ Jésù sọ di asán. Ó tá a kọ yẹn kó di òfo lónìí o. A ti kọrin pa tèmi. A ti kọrin pa ti ayé ọmọ mi. A ti kọrin pa ti iṣẹ́ mi o. Ó dá kí ọ̀nà àbáyọ là. Ó dá kí ògo bú jáde. Gbogbo gbàgbà tí ń gbógun ti iṣẹ́ rẹ lónìí, kó di asán. Ó yá, kó di asán. Kó di asán. Kó di asán. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn tó ti bímọ, ẹ gbàdúrà fún gbogbo ẹni tó ń wọ́ ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ Ọlọ́run tó rántí mi, rántí ẹni tí ń wọ́ ọmọ lónìí. Bẹ́ẹ̀ kọ́ bá mi sọ́dà dúà fún wọn. Gbogbo èèyàn tó ń wọ́ ọmọ, gbọ́wọ́lé nù rẹ. Mo tó bá jẹ́ ọkùnrin, gbọ́wọ́lé orí rẹ lọ́wọ́lọ́wọ́. Tó bá jẹ́ obìnrin, gbọ́wọ́lé nù ẹ tó ń wọ́ ọmọ. Put your right hand upon your stomach. Àní ọkùnrin, gbé ọwọ́ lé orí tiẹ̀. Gbogbo ìwọ tó ti rọ́mọ bí, ẹ pé orúkọ Jésù. Ìwọ tó ṣílẹ̀kùn fún mi, ṣílẹ̀kùn fún ẹni tó ń wọ́ ọmọ yìí. Ìwọ tó ṣílẹ̀kùn fún mi, jẹ́ kí ilẹ̀kùn ṣí fún ẹni tó ń wọ́ ọmọ yìí. Ìwọ tó fún mi ní orí ọ̀fẹ́ tó rí kiri tèmi bí láyé, àwọn tó ń wọ́ ọmọ yìí, ọ̀run gbélé wọn lọ́wọ́. Gbogbo agbára ìdádúró, gbogbo agbára jínigbé, gbogbo ipá tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ ọ lára. Ah, ní kàtàlí máa ṣàìdá. Mo wá ní orúkọ ẹni tó rán mi níṣẹ́, ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú yẹn kó di asán. Inú rẹ kó gbọ́ ọmọ, ara rẹ kó gbọ́ ọmọ. Ìwọ ẹ̀mí àgàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde. Àmín. Ó màkàlí masáìdá. Gbogbo ẹ̀mí àgàn, ìkàdálì màkàlí masáìdá, ìkàlí màkúpẹ̀rúsẹ̀tẹ̀. Gbogbo ibi tí ọ̀tá ti ń jà ológun lójú àlá, ìkàlí màkúsẹ̀tẹ̀lì màkàtà mẹ̀kọ́lì màkúsàtẹ̀lẹ̀bọ̀, ìpínyà kó débọ̀ ogun náà. Àmín. Ṣàmì dáadáa. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Èmi wá láti sọ ohun tó Olúwa ṣe fún ọ. I'm here to declare what God has done for you. That's my mission. Láti sọ ohun tó Olúwa tún ṣe. Èyí tó ti parí lórí àgbélébùú. Pé ẹ lọ kẹ́ ẹ lọ sọ̀rọ̀ náà. Ohun tó Olúwa ti ṣe fún ọ ni mo wá sọ fún ọ lónìí. Olúwa tún tú ọ sílẹ̀ lórí àgbélébùú. Ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀. Àmín. Gbogbo ẹni táyé sọ kò rí ọmọ gbẹ́jọ́ láyé. Gbogbo ẹni táyé sọ kò ní rí ọmọ gbẹ́jọ́. Mo wá ní orúkọ Olúwa, lórúkọ Jésù, ẹ̀mí àgàn yẹn kó jáde lára rẹ̀. Àmín. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́ ọ. Kó rí bí, kó rí gbẹ́jọ́, kó rí ránṣẹ́. Kọ́dún ètò parí, God can still do it. Kò tí ì late. We are in the third month. Oṣù kẹta la wà yìí. Am I right? Yes, we are in March, right? Yeah. Oṣù kẹta la wà yìí. Àbí? Yeah, I think oṣù kẹta ni. Ní orúkọ Jésù, kò rí tiẹ̀ bí. Àmín. Oṣù kù 9, kò tí ì late. So nínú ọdún yìí, o sì lè bímọ. That's what I'm trying to say to you. Nínú ọdún yìí, oṣù kẹta la wà yẹn, sure, I'm right. O sì lè bímọ, o sì lè bímọ ńbẹ̀. Dàkẹ́ mẹ́sàn-án ni according to the time of life, oṣù 9 lèèyàn fi ń gbé. Sàpé kò tí ì late, o sì lè rí tiẹ̀ mú, o sì lè wọnú ọkọ̀ ìyanu yẹn nú oṣù yìí. Gbogbo èèyàn tó ń wọ́ ọmọ, mo dó lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ ẹni tó rán mi níṣẹ́ o. Ọba tó ní kí n wí bẹ́ẹ̀, ní orúkọ Jésù, gbogbo tó ń di ọ lọ́wọ́ nínú àgọ́ ara, nínú iṣan, nínú omi, mo sọ ní orúkọ Olúwa, àfi tí Ọlọ́run ò bá fẹ́ ṣe nǹkan lókù. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ ló sọ pé kí n wá tọ̀ wá lórúkọ ọ̀rọ̀ òun. Ní orúkọ gbogbo ẹni tí ń wá ọmọ, ní orúkọ Jésù, ìyanu ọmọ kó ṣẹlẹ̀. Àmín. Gbogbo ẹni tí ń pa òun dà fún ọ, tí ń yí dànù, gbogbo ẹni tí ń bàjẹ́ bó ṣe ń ṣe, agbára náà kó di asán. Àmín. Ní orúkọ agbára náà kó di asán. Àmín. Máa gbára ọ̀rọ̀ yẹn lórí ayé rẹ kó di asán. Àmín.
Gbogbo ẹni tó ti bímọ, ọmọ rẹ ò ní sánkú. Àmín. Mo gbàdúrà fún ẹni tó ti bímọ, ọmọ yín kó ṣe rere. Àmín. Ohun tó ń bà ọ́ nínú jẹ́ tí ò jẹ́ kí ayọ̀ rẹ kún lórí ọmọ pé ẹni báyìí báyìí lórí ọmọ mi ní orúkọ Jésù, ọ̀run kó sọ di ayọ̀. Àmín. Ó yá, ẹ rí ayọ̀ ọmọ yín. Àmín. Ojú rẹ kó rí. Àmín. Etí rẹ kó gbọ́. Àmín. Ò látòní lọ, ò ní banújẹ́ lórí ọmọ mọ́. Àmín. Ó màkàílẹ̀ àṣàìdá. Ṣèbí Bíbélì sọ pé bí ọfà ti ní ala, bí ọfà ti ní lọ́wọ́ lágbára gẹ́gẹ́ ní bíbí ẹni ọmọ bíbí rẹ̀ ní orúkọ Jésù. Ìkànnì makuperu sateli makapa le prendo totuli makashitele mokapa. I pray ní orúkọ Jésù, ọmọ rẹ kó ṣe rere. Àmín. Ayọ̀ yín kó kún lórí ọmọ gbogbo. Àmín. Ẹ ní banújẹ́ mọ́. Àmín. Ò ní mọ bójú ọmọ. Àmín. Ò ní mọ ikú ọmọ. Àmín. Ìkàlí makasa tali makasa tó ń táyé bá ti kọ́ lórí ọmọ rẹ sẹ́, ọmọ rẹ ò ní sánkún wájú rẹ. Àmín. And God will give you long life. Ọlọ́run yóò fún ìwọ ní ẹ̀mí gígùn. Ọmọ rẹ ò ní sánkún wájú rẹ. Ọlọ́run yóò sì fún ìwọ ní ẹ̀mí gígùn. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwà, everyone that enter into this prayer fún ìdí kan tàbí ìkejì, ṣùgbọ́n lóhun tó Olúwa sọ pé òun fẹ́ ṣe. There's something that you God want to do. Ṣe bó ń tó pinnu ọkàn rẹ pé ó fẹ́ ṣe, ó ṣàní májẹ̀mú ọ̀rọ̀ tó fẹ́ ṣe, ó fi ní kí n tọ̀ àwọn èèyàn yìí wá. Olúwa, ohun tó rán mi ni mo wá o. Mi ì sì wí, mi ì sì sọ. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá fún ìtúsílẹ̀ ayé wọn lónìí, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Everyone that enter into this prayer for deliverance for their life. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ ní ayé yín, ṣùgbọ́n agbára Ọlọ́run ká. Ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Ojú yín kó rírí ayọ̀ yín. Àmín. Etí yín kó gbọ́ ẹ̀rí ayọ̀ yín. Àmín. Ọwọ́ ayé ò ní ká yín. Ayé ò ní rí yín mọ́. Ibi tá ti ń lépa yín, k'Olúwa kó kọjá lọ́bẹ̀. K'Olúwa kó dójú tì wọ́n. Ẹni tó ń túra rẹ̀ mú, ẹni tó ń tú ogun mú, ní orúkọ Jésù, ní kàtàlí bàkàsà, Olúwa kó ṣe lọ́ṣẹ́. Olúwa kó ta ní ọfà lójijì. Ẹ̀yin bọ́ lọ́wọ́ ogun o, ẹ bọ́ lọ́wọ́ ọ̀tá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ bẹ̀rẹ̀ ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Quickly ask God for what you need. Ẹ bẹ̀rẹ̀ ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ask God for what you need. Ask God for what you need. Ask God for what you need. Ẹ ká sọ fún Ọlọ́run tá a fẹ́. Just tell him. Ẹ sọ fún, yóò ṣe. Yóò ṣe, yóò ṣe. Yóò kúkú ṣe é ṣe. Ọ̀rọ̀ mi á dayọ̀. Sọ fún Ọlọ́run. Á ṣe é ṣe. Ọ̀rọ̀ mi á dayọ̀. Ask the Lord for what you need right now. Sọ fún Ọlọ́run. Ayẹ̀ ọ̀kàlẹ̀ o, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Á ṣe é ṣe, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Ìbànújẹ́ ò sí, àṣetì ò sí, torí mo ní Jésù. Ask the Lord for what you need. Á ṣe é ṣe, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Ayẹ̀ ọ̀kàlẹ̀ o, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Tell him right now. A kú ṣeé ṣe, ọ̀rọ̀ mi ti dayọ̀. A kú ṣeé ṣe, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Tell him what you need. Àkúkú ṣeé ṣe, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Bàbá, ìbànújẹ́ ò sí fún mi. Àṣetì ò sí torí mo ní Jésù. Àṣeéṣe, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Ohun tó bólúwa sọ ní kọ̀kọ̀ rẹ lónìí, Olúwa kó san fún ọ ní gbangba. Àmín.
Ilẹ̀kùn gbogbo tó kàn, kó bọ́ sí fún ọ o. Òjò kì í rọ̀ kéèyàn má rí pa rẹ̀, bẹ́ẹ̀ ni òòrùn kì í ràn kí ayé má rí ògo rẹ̀ sẹ́. Ohun tẹ́ wí jáde níwájú Olúwa lónìí, kó di mímọ̀ fún ayé. Àmín. Kó ṣe ṣe bẹ́ẹ̀. Ọ̀nà rẹ̀ là o. Wọ́n fire fún ọ, wọ́n fire wọ́ ọ rí o, wọ́n mọ́re lé ọ lọ́wọ́ o. Oríire gbà, ó di ayọ̀ fún ọ. Bànújẹ́ rẹ dópin. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan sọ pé mo rí bí jáde, mo rí ọ̀nà gbà, mo rí bí jáde síta fún rere. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ pé o rí ọ̀nà gbà, mo ti rí ọ̀nà gbà. That you have that, yes, there's a way out for you. O ti rí ọ̀nà. Sọ pé jáde lẹ́nu, kó sì rí bẹ́ẹ̀. Sọ jáde lẹ́nu ẹ pé mo ti rí ọ̀nà gbà. Pé jáde, say it out of your mouth. There's a way out. Sọ bẹ́ẹ̀ jáde, mo ti rí ọ̀nà gbà, mo ti rí ọ̀nà gbà, mo ti rí. Say it, say it, say it. Pé jáde lẹ́nu rẹ, pé jáde, kó di àṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ bó ṣe sọ yẹn. O ti rí ọ̀nà gbà. There's a way out for you. Ọ̀nà òdì mọ́ ọmọ o. O ti rí ọ̀nà gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín, àmín lórúkọ Jésù. Let us put in mind, today is Tuesday. I know if there's a grace for me to come back tonight, I will try my possible best. Remember, Tuesday is not part of the program, but sometimes I usually come on Tuesday, I mean Wednesday morning. So if there is grace for me to come, I will come. But I'm looking at the time of many of us because I know that some people have, the time has not changed, so it's going to be around 4 o'clock. It might just be around the 4:30, no. But I'll move it a little forward, a little like around, let me see, maybe around to 1 to 1 a.m. my time. If even this short prayer is okay. Let's see. As you just get your notification, because I know that you are at a 1 hour. They're going to change your time next week or something like that, I've been told. So let's see how it's going to work out. Maybe around 12, 1, around at that time. So you can able to wake up. It's going to be around 5:30 of your time. So you wake up, wake up, Didi. Hallelujah. I know that Lord Jehovah God will answer your prayers in Jesus' name. By God's grace, maybe we're going to give time for testimony. I know to give our testimony before the not today, not today, but by God's grace. If anyone have a testimony, I will, not today, not today. Just let me know. And also for those that use the phone line, and the man low, let's join the phone line. The phone line is open now, because about 2 or 3 weeks I have not yet opened the phone line. So you can use the phone line to join the prayer. It's open. Ẹ̀yin tẹ́ máa ń lo phone line láti join prayer, you can use the phone line to join the prayer. And the phone line is 85 857 216 6700, 857 216 6700, 889788. That is the access code. So you can use the prayer line to join the prayer. So it's open for those that use the prayer line to join, because I am sorry that I did not use it for a few days, for a few weeks. I know the Lord Jehovah God will do great in your life in Jesus' name. Lórúkọ Jésù, ń tẹ́ sọ lónìí kó di mímọ̀ o. Ẹ ti bá Ọlọ́run sọ̀rọ̀, ètí ṣẹlẹ́dàá ohun gbogbo. Tẹ́pẹ́ kò béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ anybody láti ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run kò ní consult nobody láti dìde fún ìrànlọ́wọ́ tiẹ̀. Òun la sọ̀rọ̀ ayé wa fún lénìí. Ó sì bẹ̀rù ohunkóhun. Arógun mọ́tàdínní Olódùmarè, bàbá mi àgbà. Bó ṣe tó yẹn gan, mo fẹ́ kó wá sọ di mímọ̀ náà ayé àwọn èèyàn yìí. Bó ṣe tó, bàbá, jẹ́ kí ayé kó rí inú ayé àwọn èèyàn yìí. Ìwọ la fi ọ̀rọ̀ lọ torí pé ó tóbi bẹ́ẹ̀. Jẹ́ kí títóbi rẹ kó di mímọ̀ fún wọn pé bó ṣe pera rẹ náà ló tó bẹ́ẹ̀. Kò sẹ́ni tó fọ̀rọ̀ ayé lọ kó tó rọ̀ wọ́n. Kò sẹ́ni tó sọ fún kó tó dìde fún ìrànlọ́wọ́ wọn. Wọn la fi fi ọ̀rọ̀ lọ́wọ́, la fi tọ̀ ọ́ wá. Bàbá, ṣe bẹ́ẹ̀. Ọ̀nà ti là, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Olúwa, mo ya omi ẹ sí mọ́. Gbogbo ẹni tó gbómi sókè, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi ẹ lọ, kó di ìwòsàn, kó di ìtúsílẹ̀, kó sì di ìmúláradá fún ọ. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, tó bá mú kínú rẹ kó gbọ́ ọmọ yẹn wò.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. See you tonight. God bless you. Thank you for being here. Make sure you share it. Gbogbo ẹni tẹ́ ẹ share ẹ kẹ́ rí ìyanu. Make sure you do that. God bless you. Bye bye. Thank you for coming. Thank you for being here. Bye bye.